Sẹ́lẹ̀rú àgbò, ọ̀gbàrá àgbò, lọ́sùn fi ń wo ọmọ rẹ̀ kí dókítà ó tó dé.
Gbogbo nǹkan sọkútù wọ̀wọ̀ níbi àṣekágbá ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo fún ti ọdún 2019, níbi àwọn olólùfẹ́ ìrìnàjò afẹ́, àwọn èèkàn ìkànlẹ́nu àṣà àti ìṣe Yorùbá, àwọn ọba àlàyé tó fi mọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Káàárọ̀ Òjíire, Ààrẹ Gani Adams, àti àwọn èèkàn ìkànlẹ́nu ìṣèjọba ṣe kórajọpọ̀ sójúbọ Ọ̀ṣun Òṣogbo láti ṣe ayẹyẹ ọdún ìṣẹ̀ǹbáyé náà.
Ewúrẹ́ ìgbógun jàlú.
Nínú ọ̀rọ̀ ìkíni kú oríire rẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Gbóyèga Oyètọ́lá, ẹni tí alámòjútó fún ọ̀rọ̀ àṣà àti ìṣe nípínlẹ̀ Ọ̀ṣun Ọbáwálé Adébísí sojú fún, ní ìṣèjọba òun yóò mú àyípadà bá gbogbo àwọn ibùdó ìgbafẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun fún ìdàgbàsókè àti ìlọsíwájú ètò ọrọ̀ ajé. Ó tọ́ka sí àṣà àti ìṣe gẹ́gẹ́ bí kókó kan gbòógì tó so ọmọ Yorùbá pọ̀ ní tilé toko.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun yóò fi gbogbo ohun tá a ní láti gbé Ọ̀ṣun Òṣogbo lárugẹ, láti mú kí ojúbọ tá a wà yìí àti gbogbo ohun tó rọ̀ mọ́ kó ní ìdàgbàsókè tó péye, tí ó fi di ohun àgbéwò fún gbogbo àgbáyé, fún àgbéga Òṣogbo, fún àgbéga ìpínlẹ̀ Ọ̀ṣun àti fún àgbéga ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀ṣun.
Olùgbàlejò níbi ètò ọ̀hún tí tó ṣe àtọ́jà ti ní Òṣogbo, Ọba Jimoh Oyètúnjí Ọlánìpẹ̀kun, pè fún dídáàbòbò àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá tó fi mọ́ àwọn nǹkan àjogúnbá fún ìran tó ń bọ̀. Ọba àlàyé náà tún lo àsìkò náà láti ṣàlàyé pé kò sí ní tó ṣe òrìṣà inú omi Ọ̀ṣun, tako bí àwọn ọ̀bàyéjẹ́ kan ṣe ń gbé káàkiri pé wọ́n ti ta òrìṣà àbáláyé náà, tó sì ní kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti sanru aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ìyá fẹ́ sọ fún yín ní kó òun kúrò lóṣogbo kí Ààrẹ Ọ̀nà Kakanfò, olórí ológun ní ilẹ̀ Yorùbá, Oòduà, ọba ń sọ fáyé gbọ́ pé wọ́n rí ikọ̀ Ọ̀ṣun, wọ́n farahàn lọ́dún láìsí àbòsí mẹ́ o. Ìyá ò lọ bí kankan o. Ìyá mi wẹ̀ mí mọ́, Ọ̀ṣun wẹ̀ mí mọ́, Ọ̀ṣun òrébi kan.
Fún àwọn ẹlẹ́sìn àbáláyé àti àwọn olólùfẹ́ ìrìn àjò afẹ́, ṣíṣe ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo lọ́dọọdún jẹ́ fífi ẹ̀mí ìmoore hàn sí Ọ̀ṣun Òṣogbo lórí ìbùkún àti oore tó ṣe nínú ayé wọn.
Ọdún Ọ̀ṣun Òṣogbo ṣe pàtàkì ní gbogbo àgbáyé ni Ọ̀ṣun wà, kò síbi tí wọ́n gbé bọ Ọ̀ṣun, ṣùgbọ́n ó gbòòrò, ó gbilẹ̀ nílùú Òṣogbo nítorí pé Ọ̀ṣun ló gbà wá lọ́wọ́ ogun Fúlàní. Ọ̀ṣun ló fún àwọn àgàn lẹ́bùn ọmọ, àwọn èèyàn sì ń wá káàkiri àgbáyé láti wá tọrọ nǹkan tó wù wọ́n lọ́dọ̀ Ọ̀ṣun. Ọ̀ṣun sì ń ṣe é fún wọn. Eléyìí ni àwọn afẹ́mí ìmoore hàn, ẹ̀jẹ̀ táwọn bàbá wa jẹ́ láti máa wá lọ́dọọdún, òun náà la wá ṣe.
Lọ́dọọdún àlẹ́ mọ́ wá sídìí Ọ̀ṣun, àmọ́ ń wá bọ̀ṣọ́, àmọ́ wá béèrè oore lọ́tún lọ́tún, ó sì máa ń ṣoore fún wa. Ọdọọdún tá a bá ti wá, ààbò àgbo, àgbo là á pè, àkì í pè lómi. Àgbo ni tá a bá ti tọ́mọ bá ń gbóná ńlé, tá a bá fi wọ́ lára, ara rẹ̀ ó sílẹ̀. Kódà téèyàn bá ń wúkọ́, tá a bá ṣe díẹ̀ báyìí tá a ṣẹ́ mu, ó máa ń mú òun wà lání. Kò sí tí kì í ṣe, oríṣiríṣi àrẹ̀mọ ló jẹ́ bó ṣe wà yìí, bá gbó ṣe wà.
Pabambarì ètò náà ní bí arúgbá ṣe gúnlẹ̀ bìbà sójúbọ Ọ̀ṣun, àkànṣe ijó ìbílẹ̀ àti ìwúre látẹnu Àtáọ̀jà ti ní Òṣogbo. Ojúbọ Ọ̀ṣun Òṣogbo di ìlú mọ̀ọ́ká lọ́dún 2005 nígbà tí àjọ UNESCO fi òǹtẹ̀ lù ú gẹ́gẹ́ bí ojúbọ kan pàtàkì lágbàáyé.
Ọ̀rọ̀ dandandan àìdán ẹ̀fẹ́ wí àrò ti rọ̀ mọ́ o. Dúpẹ́ o, yóò máa yẹ yín àti gbogbo babaláwo àwọn ọmọ awo náà ẹ pọ̀ sí lọ́dún tí ń bọ̀. Mo kí Balógun ilẹ̀ Òṣogbo, Balógun Ọláwóore.
Ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo tọdún 2019 níbi àṣekágbá ọ̀hún tó wáyé lójúbọ Ọ̀ṣun Òṣogbo jẹ́ àpẹẹrẹ ìjẹ́rìísí pé digbí lòòṣà Ọ̀ṣun sì wà, gẹ́gẹ́ bí ọba aláyé Àtáọ̀jà ti ní Òṣogbo, Ọba Jimoh Oyètúnjí Ọlánìpẹ̀kun ṣe sọ.
Ó tẹpẹlẹ mọ́ pé kò sí ẹnikẹ́ni tó lè rí òrìṣà Ọ̀ṣun gbé kúrò ní ibi tó fi ṣe ibùba. Àwọn ènìyàn láti ilẹ̀ òkèèrè, nílé nílẹ̀ Nàìjíríà àti yíká àgbáyé ló wá fojú ṣe mẹ́rin ètò ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo, tí àwọn ènìyàn sì tún lo àsìkò náà láti béèrè ohun tí wọ́n fẹ́ lọ́wọ́ òrìṣà omi ọ̀hún. Láti Òṣogbo, Ọpẹ́yẹmí Adérẹ̀mí ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ IATV.